Ọjọ́ ṣe rí. Orúkọ tèmi Agnes Abiodun láti ìkànnì Jígí Alára. Ìròyìn ní ìṣẹ́jú àyá la mú wá sí etí ìgbọ́ yín. Agbẹnusọ tẹ́lẹ̀ rí fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Ọ̀jọ̀gbọ́n Olisa Metuh ti ṣàlàyé pé àwọn ìgbìyànjú gbígbógun ti ìwà ìbàjẹ́ lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wà fún ìwà ìbàjẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba, kì í ṣe fún àwọn àtakò òṣèlú. Ìránṣẹ́ Ọlọ́run alààyè ẹni àmì òróró nì, Prophetess Olúwaṣèyí Ẹ̀bùnolúwa Bákàrè, Màmá Gbọ̀rọ̀mìrò, ló ń fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ìpàdé alágbára ńlá ní Operation 7 to 7 tó máa ń wáyé lẹ́ẹ̀kan lọ́dún tún ti ń kanlẹ̀kùn gbogbogbò báyìí. Ìpàdé náà yóò wáyé ní Greenland Event Center tí ó wà ní ojú ọ̀nà Ẹlẹ́yẹlé sí Sango ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday, 30 oṣù kìíní ọdún tí a wà nínú rẹ̀ yìí, 30th January 2024, ní dédé aago 7 ìrọ̀lẹ́, 7 p.m., títí di aago 7 òwúrọ̀ ọjọ́ kejì Wednesday. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti rọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé kí ó jẹ́ kí gbogbo ayé rí i pé òun gbógun ti ìwà ìbàjẹ́ ní tòótọ́. Èsì ìfẹsẹ̀wọnsẹ̀ gbogbo níbi ìdíje AFCON pẹ̀lú bí ìpín kọ̀ọ̀kan ṣe dúró ti jáde báyìí. Ọ̀gá àgbà àwọn òṣìṣẹ́ ọkọ̀ òfurufú, Air Marshal Hasan Abubakar, ti sọ pé kò sí àwíjàre fún àwọn ológun láti má ṣe fi àṣẹ wọn lélẹ̀ láti pa ìbẹ̀rùbojo rẹ́ pátápátá kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn òṣìṣẹ́ agbófinró fún ògùn olóró ti orílẹ̀-èdè Nàìjíríà, NDLEA, gba oògùn tramadol 300,000, 300,000 padà ní pápákọ̀ òfurufú Murtala Muhammed International Airport ní Ìkẹjà lọ́jọ́ Ẹtì. Igbákejì ààrẹ Kashim Shettima ti kúrò ní Àbújá láti lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìpàdé ọdọọdún ti àpérò fún ọrọ̀ ajé àgbáyé ti ọdún 2024 tí yóò wáyé ní Davos ní orílẹ̀-èdè Switzerland. Gómìnà tẹ́lẹ̀ rí ti ìpínlẹ̀ Ògùn àti aṣòfin tó ń ṣojú ìlà oòrùn ti ìpínlẹ̀ Ògùn, Ọ̀jọ̀gbọ́n Gbẹ́ngà Daniel, rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Àìkú láti tẹ̀síwájú àti máa ṣe àtìlẹ́yìn fún ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nítorí pé ìjọba rẹ̀ yóò yí orílẹ̀-èdè náà padà fún rere. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ti pa afurasí olè àti olórí ẹgbẹ́ òkùnkùn kan, Silas Odereke, tí ìnagijẹ rẹ̀ jẹ́ Ọ̀gágun The General, ní agbègbè Odereke ní ìjọba ìbílẹ̀ Ahoada West ní ìpínlẹ̀ Rivers. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti ṣèlérí láti gba ìpínlẹ̀ Ondo padà àti mú ìpínlẹ̀ Edo dúró àti láti gba ìpínlẹ̀ Anambra náà padà. Àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party, NNPP, ti péjọ sí ìpínlẹ̀ Kánò nírètí dídé Gómìnà Abba Kabir Yusuf. Gómìnà ìpínlẹ̀ Gombe, Alhaji Muhammadu Inuwa Yahaya, ti dá Muhammad Ali Amtai, olùdarí àti ọ̀gá àgbà ilé ìfowópamọ́ Bubayero Microfinance dúró. Àwọn àtúnṣe márùn-ún pàtàkì fún ọ̀rọ̀ ilẹ̀ ní Mínísítà fún Ilẹ̀ àti Ìdàgbàsókè Ìlú, Alhaji Ahmed Musa Dangiwa, yóò tukọ̀ rẹ̀ nínú ọdún 2024. Èèyàn 33 ló ti jáde láyé látàrí ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì tó wáyé ní àríwá orílẹ̀-èdè Colombia. Àwọn ajínigbé ti dóòlà ẹ̀mí Najeebah, ẹ̀gbọ́n pátápátá láàrin àwọn ọmọ mẹ́fà àti bàbá wọn tí wọ́n jí gbé papọ̀ ní ìlú Àbújá, tí ó sì jẹ́ akẹ́kọ̀ọ́ ìpele kẹrin ní Yunifásitì Ahmadu Bello. Gómìnà ìpínlẹ̀ Bauchi, Bala Mohammed ti sọ pé òun kò sùn fún ọjọ́ 7 ṣáájú kí ilé-ẹjọ́ tó ṣe ìdájọ́ pé òun gan-an lẹni náà tí wọ́n yàn sípò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà. Tó kò ní jù báyìí lọ lórí ìròyìn ní ìṣẹ́jú àáyá fún ti tòní. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Agnes Abiodun. Ẹ̀ máa yáṣẹ́.